Ní ọjọ́ 24 oṣù kìíní tí a wà yìí, ìyún ọjọ́rùú tí í ṣe Wednesday ọ̀sẹ̀ yìí, ìní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu máa kúrò lórílẹ̀‐èdè yìí tó sì gba orílẹ̀‐èdè France lọ láì sọ nǹkan tó fẹ́ lọ́ọ́ ṣe níbẹ̀. Agbẹnusọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Ọ̀gbẹ́ni Ngelale Ajuri, ló fi àtẹ̀jáde síta o ìpè Tinubu ti lọ sí orílẹ̀‐èdè France ní ìrìn àjò tí ó ṣe ní èmi nìkan ni mo mọ̀, ìyẹn private visit, ìyẹn pé kò fẹ́ kẹ́nikẹ́ni mọ̀ tó lọ ń ṣe níbẹ̀. Tí Ajuri Ngelale Ajuri sì jẹ́ kó di mọ̀ pé kí Tinubu tó padà sórílẹ̀‐èdè yìí yóò fẹ́ tó bí ọ̀sẹ̀ 3 o, ìyẹn nínú ọ̀sẹ̀ kejì nínú oṣù kejì ọdún tí a wà yìí. Ṣá o, pẹ̀lú bí wọn kò ṣe fi ibi tí Tinubu lọ ń ṣe ní France síta, àwọn tó súnmọ́ iléeṣẹ́ ààrẹ tó súnmọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n fàṣírí pamọ́ sí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́ o. Wọ́n jẹ́ kó di mímọ̀ wípé bàbá náà ó fẹ́ lọ tọ́jú ara ẹ̀ ní orílẹ̀-èdè France ni. Wọ́n jẹ́ kó di mímọ̀ wípé àwọn dókítà tó ń tọ́jú Tinubu, orílẹ̀-èdè France ni wọ́n wà o, ibẹ̀ ni wọ́n ti ń gba ní Tinubu ti máa ń gba ìtọ́jú, àti wípé lẹ́yìn tí Tinubu ti ṣe ọ̀pọ̀lọpọ̀ wàhálà, pàápàá lásìkò àti lẹ́yìn ètò ìdìbò ààrẹ àti bó ṣe tó ń dojúkọ wàhálà Nàìjíríà láti bí oṣù 8 tó ti gba ìjọba, wọ́n ní àwọn dókítà ẹ̀ wọ́n ti gbà á nímọ̀ràn o wípé kó wá fún àyẹ̀wò èyí tí wọ́n ń pè ní medical check-up àti ìsinmi ní òkè òkun. Àwọn tó súnmọ́ Tinubu ní kì í ṣe pé àìsàn ṣe bàbá náà tàbí pé nǹkan kan ń ṣe, ṣùgbọ́n táwọn olóyìnbó ń pè ní àyẹ̀wò medical check-up àti kó lè fún ara nísinmi, kó sì tún lè lọ ṣe àwọn àyẹ̀wò láti mọ àwọn oògùn tí ó tún máa lò ń lọ ṣe ní orílẹ̀-èdè France. Ṣá o, ẹgbẹ́ àwọn ẹgbẹ́ òṣèlú alátakò, ìyẹn ẹgbẹ́ People's Democratic Party PDP àti ẹgbẹ́ Labour Party, wọ́n ti ju òkú ọ̀rọ̀ lọ Tinubu o. Wọ́n ní kì í ṣe nírú àsìkò tí ogun gbóná lórílẹ̀-èdè yìí, tí ètò ààbò mẹ́hẹ, tí wọ́n ń pa tọmọdé tàgbà, tí wọ́n ń jí wọn gbé, ẹni Tinubu yóò wá kúrò lórílẹ̀-èdè yìí tí yóò lóun lọ sí France, tí yóò sì tún máa sọ pé òun kò lè sọ nǹkan tóun lọ ń ṣe. Wọ́n ní kí Tinubu rántí o pé owó Nàìjíríà, owó mẹ̀kúnnù, owó orí táwọn èèyàn ń san ni wọ́n fi ń gbé lọ sí France o. Ó sì lẹ́tọ̀ọ́ kí àwọn èèyàn tó ń náwó wọn kàn mọ ohun tó lọ ń ṣe níbẹ̀. Ẹgbẹ́ òṣèlú PDP ti jẹ́ kó di mọ̀ pé àwọn mọ̀ pé ara Tinubu kò yá, wípé nǹkan táwọn kàn fẹ́ ni kó sọ irú àìsàn tó ń ṣe gan ní pàtó, kí gbogbo ọmọ Nàìjíríà ká lè mọ irú àìsàn tó ń ṣe ààrẹ wọn àti ibi tí wọn yóò dojú àdúrà kọ. Ṣá o, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti lọ sórílẹ̀-èdè France báyìí o, inú oṣù kejì ọdún yìí ni ó sì padà dé. Bẹ́ẹ̀ ni àwọn ọmọlẹ́yìn àti àwọn olólùfẹ́ wọn ń fi àdúrà sin bàbá náà pé bó ṣe lọ láyọ̀ ni yóò padà dé láyọ̀ àti àlàáfíà, tí wọ́n sì ń sọ̀kò ọ̀rọ̀ sí àwọn tó ń sọ̀rọ̀ sí ìyẹn ẹgbẹ́ alátakò pé wọn kò mọ nǹkan tó ń ṣe wọ́n ni, nítorí pé kò sí ọ̀ràn nínú kí ààrẹ kó lọ fún ara nísinmi tàbí kó máa lọ sí orílẹ̀-èdè kan láì sọ nǹkan tí ó fẹ́ lọ ṣe níbẹ̀ gan pàtó.